ALF Yorùbá TV.
Èdùmàrè yóò tún máa kún àwọn ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ láti ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi. Àyànfẹ́ ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé fọ́nrán tí mo tún fi wọlé òun. Àmọ́ ṣáájú àsìkò náà, gẹ́gẹ́ bí ìṣe wa, kókó oníròyìn lájọ máa gbéyẹ̀wò ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Irú èwo tún rèé o? Níṣẹ́ ni àwọn agbébọn ya wọ ilé ìgbé àwọn akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Rivers, wọ́n sì jí akẹ́kọ̀ọ́ márùn-ún gbé wọ igbó lọ báyìí. Irú ìròyìn bẹ́ẹ̀ ni ti akẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀ ní ilé ẹ̀kọ́ gbogbonìṣe ti ìpínlẹ̀ Kwara, èyí táwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn náà ṣekú pa lásìkò ìjà tó bẹ́ sílẹ̀ láàrin wọn nílùú Ìlọrin. Àwọn agbébọn tó ti ṣọṣẹ́ ní ìpínlẹ̀ Niger, wọ́n ṣe ìkọlù sáwọn arìnrìn-àjò, wọ́n sì jí ọ̀pọ̀ arìnrìn-àjò gbé lọ. Ọ̀rọ̀ dẹni yára olóògùn gbè báyìí. Àwọn ọlọ́pàá fẹ́ fi páńpẹ́ òfin mú àwọn agbébọn ní ìpínlẹ̀ Delta, làwọn náà bá dáná ìbọn yáwọn ọlọ́pàá. Níṣẹ́ làwọn ọlọ́pàá padà jẹ́rìí wọn o pẹ̀lú bá ṣe ṣekú pa kan láàrin wọn. Ó ti dèwọ̀ fún àwọn ọlọ́pàá nílẹ̀ yìí. Ọlọ́pàá tẹ bá rí tó ń tẹ̀lé gbajúmọ̀ nínú ìlú àbí olóṣèlú, ẹ fi páńpẹ́ òfin gbé o. Iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà náà tún tẹpẹlẹ mọ́ àṣẹ táàrẹ Bọ́lá Ahmed Tinubu èyí tó pa fún wa. Bẹ́ẹ̀ ni ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Niger ti tẹ àwọn afurasí mẹ́ta mìíràn tó ń fi ọmọ ṣòwò ẹrú ní ìpínlẹ̀ ọ̀hún. Lágbọn ètò òṣèlú ní ìfiṣẹ́nu mi dédé síbi fún ti àsìkò yìí, wọ́n ti tẹ ìwé ẹ̀rí àwọn olóṣèlú tó fọwọ́ sí júwèé lé fún kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP jáde báyìí. A kú bí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti mọ darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lára ọ̀tọ̀ tá a sì dáńtọ́ látàrí ìròyìn ajá balẹ̀ ìtẹ́lẹ̀ Èdùmàrè tó fi rọ̀ wá lọ́rùn, tó sì fi jíǹkí wa pé ká mọ́ mọ́ wá fún gbogbo ẹ̀yin tẹ̀jọ́ olólùfẹ́ wa ní gbogbo ìgbà àti gbogbo àsìkò. Adúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ lọ́pọ̀lọpọ̀. Ojú tẹ kún fún wò, ojú náà ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ̀sí fi ń gbọ́ mi tí náà kò ní di láṣẹ lọ́wọ́ Elédùmarè. Kókó oníròyìn lẹ́ti gbọ́ yìí látẹnu àyànfẹ́ Elédùmarè. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ lókù tí mo túṣu rẹ̀ désàlẹ̀ kòkò. Ǹjẹ́rú èwo tún leléyìí o, níbi tí àwọn agbébọn ti ya wọ ilé ìgbé àwọn akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Rivers, wọ́n sì jí akẹ́kọ̀ọ́ márùn-ún gbé wọnú igbó lọ báyìí. Àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga ti ìpínlẹ̀ Rivers tí ń bẹ ní Ìpolú Òrówà Ukwu ní Port Harcourt tí ń ṣe olúlu ìpínlẹ̀ Rivers, ní ilé ìgbé wọn tó ń bẹ ní Rumuji àti Rumuohia, ó ní wọ́n ti jí wọn gbé báyìí ní ìjọba ìbílẹ̀ Emohua tí ń ṣe ìpínlẹ̀ Rivers. Ó wáyé lánàá, ọjọ́ 7 inú oṣù 12 ọdún tí a wà nínú rẹ̀ yìí, ní nǹkan dédé aago 2 òru, níbi tá ti ṣe ní àlàyé wípé níṣe ni àwọn agbébọn tán ní ìgbàgbọ́ wà pé wọ́n jẹ́ ẹlẹ́gbẹ́ òkùnkùn náà wọ inú ilé àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún, tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle. Nínú àlàyé tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Rivers, Grace Iringe-Koko, tó fi ìròyìn náà léde, ó sọ dímọ̀ wípé àwọn ọlọ́pàá ti gbọ́ sí ìròyìn náà, bẹ́ẹ̀ náà sì ti tọpinpin ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ìtàn ni àwọn afurasí ẹlẹ́gbẹ́ òkùnkùn ọdún wọn ṣe ìkọlù sáwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn bíi tiwọn, nígbà tí wọ́n ní akẹ́kọ̀ọ́ márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ó ní wọ́n jí gbé nínú ilé ìgbé wọn tó bẹ ní agbègbè yìí. Bẹ́ẹ̀ ni akẹ́kọ̀ọ́ tí orí kó yọ tó ṣe àlàyé fáwọn oníròyìn, ó ní lákọ̀ọ́kọ́ táwọn gbọ́rọ̀ ìbọn tó dún lákọlákọ, níṣẹ́ làwọn rò wípé báńgà náà yìn, pẹ̀lú bí ó ṣe jẹ́ pé àsìkò ọdún la wà yìí. Wọ́n ní sí ìyàlẹ́nu gbà tí ọ̀rọ̀ náà tó ń di yánpọnyánrin sí i làwọn tó mọ̀ wípé àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn ó ní wọ́n wá jí àwọn ènìyàn márùn gbé báyìí. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta, ní ìpínlẹ̀ Rivers, ẹnu mi àgò, wọn náà ti bẹ̀rẹ̀ ìwádìí kíkún láti gba àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún sílẹ̀ kúrò lákàtà wọn tó jí wọn gbé o. Irú ìròyìn bẹ́ẹ̀ ni ti akẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀ nílé ẹ̀kọ́ gbogbonìṣe ti ìpínlẹ̀ Kwara, èyí táwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn tán ṣekú pa ní ìpínlẹ̀ ọ̀hún. Akẹ́kọ̀ọ́ jáde ilé ẹ̀kọ́ gbogbonìṣe ti ìlú Ìlọrin tí tó ń bẹ ní ìpínlẹ̀ Kwara, ìyún Kwara Poly, Oyèládé Habib Ọláwálé, tó jẹ́ akẹ́kọ̀ọ́ tó jáde ní ẹ̀ka ẹ̀kọ́ civil engineering, ó ní wọ́n ti ṣe ikú pa báyìí. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀? Kí ló fà á tí ikú rẹ̀ fi yá ní òjijì? Onáàlàyé tí wọ́n ṣe wípé níṣe ni òun àtàwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn bíi tiẹ̀ ni wọ́n jọ ní èdè àìyedè nílùú Ìlọrin tí ṣolúlu ìpínlẹ̀ Kwara, níbi tí wọ́n sì ti ṣe ní àlàyé pé níṣe náà ṣekú pa lásìkò tí àwọn akẹgbẹ́ ẹlẹ́gbẹ́ òkùnkùn apá kejì tí wọ́n ṣe ìkọlù sí i báyìí. Ni ẹni tó jẹ́ alukoro fún ilé ìwé gbogbonìṣe ọ̀hún, Halima Garuba, tó fi ìdí ìròyìn náà múlẹ̀ nínú tó sì ló bá àwọn lọ́kàn jẹ́, bẹ́ẹ̀ nínú àwọn kò dùn sí i, àti pé àwọn aláṣẹ ní ilé ẹ̀kọ́ gbogbonìṣe ọ̀hún wọ́n ti ń gbìyànjú láti pinwọ́ ìtìjẹ́ ẹgbẹ́ òkùnkùn ní ọgbà ilé ẹ̀kọ́ ọ̀hún. Bẹ́ẹ̀ náà ló tún fi ìdí ìròyìn náà múlẹ̀ wípé àwọn ọlọ́pàá wọ́n ti fi páńpẹ́ òfin mú àwọn afurasí tí wọ́n ṣekú pa akẹ́kọ̀ọ́ jáde ní ìpínlẹ̀ Kwara náà.
Àwọn agbébọn tó ti ṣọṣẹ́ ò ní ìpínlẹ̀ Niger. Wọ́n ṣe ìkọlù sáwọn tó ń ṣe ìrìn àjò, wọ́n sì ti jí ọ̀pọ̀lọpọ̀ olùrìn àjò gbé lọ báyìí ní òpópónà Wáwà sí Lùmà ní ìjọba ìbílẹ̀ Borgu ní ìpínlẹ̀ Niger. Ó ní ìṣẹ̀yí ni ó ti ṣẹlẹ̀ gẹ́gẹ́ bá ti sọ nímọ̀ wípé àwọn agbébọn tí wọ́n ṣọṣẹ́ fún bíi wákàtí 3 gbáko ní ojú òpópónà ọ̀hún, ó ní ó wáyé lánàá, ọjọ́ 2 ní oṣù kejìlá, níbi tó ti dá ọkọ̀ èrò méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tán ti dá lọ́nà, èyí tó ń gbéra sọ láti nǹkan bíi dédé aago 4 ọ̀sán títí di aago 7 àṣálẹ́, tó sì ní kò sí ẹ̀ṣọ́ aláàbò kankan tó yẹ̀ wọ́n lọ́wọ́ wò lásìkò tí wọ́n sọ sí ọ̀hún. Ọ̀pọ̀lọpọ̀ àwọn arìnrìn-àjò ọ̀nà ti jí gbé wọ inú igbó lọ báyìí. Ẹni tó jẹ́ dírẹ́bà tí orí kó yọ lára àwọn ènìyàn náà ló fi ìròyìn náà tó fi léde síta wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ọkọ̀ méjèèjì tí kò mú nǹkan wọn náà ti di èrò inú igbó báyìí, táwọn oníṣẹ́ láabi ọ̀hún tí wọ́n jí gbé. Gẹ́gẹ́ bí wọ́n tún ṣe wá ṣe ní àlàyé wípé àwọn oníṣẹ́ láabi náà ti ń ṣọṣẹ́ láwọn agbègbè bíi Kálẹ̀ àti Kòǹkójè tó fi mọ́ Káyàmá àti Lúmà ní ìpínlẹ̀ Niger mọ́ ìpínlẹ̀ Kwara, níbi tí wọ́n sì ní wọn ì tí ì yẹ̀ wọ́n lọ́wọ́ wò láti ọjọ́ tí wọ́n ti ń ṣe iṣẹ́ láabi wọn. Kílẹ̀dùmarè kó máa pa wá mọ́, pàtàkì jùlọ gbogbo àwọn alájàpá àti arìnrìn-àjò tí wọ́n ń ṣe ìrìn àjò lásìkò yìí. Ọ̀rọ̀ ti dẹni tó yára òun lògùn gbé o. Àwọn ọlọ́pàá fẹ́ fi páńpẹ́ òfin mú àwọn báńdíìtì ajínigbé kan náà bá dáná ìbọn yá àwọn ọlọ́pàá, àmọ́ níṣẹ́ làwọn ọlọ́pàá padà jẹ́rìí wọn o. Ní ìpínlẹ̀ Delta lèyí ti ṣẹlẹ̀ lọ́jọ́ 1 nínú oṣù kejìlá ọdún tá a wà yìí, nínú gbọ́tàpè ní Obu Aruku ní ìpínlẹ̀ Delta. Nínú àlàyé ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta, Bright Edafe, tó fi sójú òpó ayélujára X rẹ̀, ó sọ dímọ̀ wípé nígbà tí àwọn gbọ́ ìròyìn láti ọ̀dọ̀ àwọn ènìyàn kan wípé àwọn oníṣẹ́ láabi agbébọn wọ́n bẹ nínú igbó yìí tí wọ́n sì ń dún màwúrú màwúrú máwọn olùgbé ìpínlẹ̀ Delta, náà bá pa kìtìmọ́lẹ̀ láti lọ́ọ́ rèé fi páńpẹ́ òfin mú wọn. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, níṣe ni àwọn agbébọn ọ̀hún náà ti rẹ́kẹ̀ àwọn ọlọ́pàá náà ṣínà ìbọn bolẹ̀ bọ àwọn ọlọ́pàá ọ̀hún. Ṣé kójú sì wọ́n ríbi gbogbo ara báyìí lóògùn rẹ̀, kàkà tá a fi páńpẹ́ òfin mú yín, táwa náà bá ṣekú pa yín kò léèwọ̀, torí pàjà fún ẹ̀mí ara wa ni. Náà bá jọ dáná ìbọn yára wọn, wọ́n ṣekú pa ọ̀kan lára wọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún. Nígbà tó sì ní ọwọ́ bá àwọn tó kù bíi àwọn mẹ́ta lára àwọn ènìyàn náà. Nígbà tí ọwọ́ tẹ̀ wọ́n tán, níṣẹ́ náà bá àwọn ohun ìjà olóró bíi ìbọn AK-47 àti àkàkàmọye oríṣiríṣi ọta ìbọn tó fi mọ́ àwọn ohun ìjà olóró míì lákàtà wọn. Sẹ́ẹ̀sì náà ti wípé ẹ̀yin tẹ̀jọ́ olólùfẹ́ wa lórí ìkànnì ALF Yorùbá TV, ẹ ti máa ń tẹnu mọ́ pé tá bá ṣe bẹ́ẹ̀ mọ́ àwọn oníṣẹ́ láabi yìí, ká máa ṣekú pa wọ́n ni, torí wípé ó ṣeé ṣe ká padà gbà wọ́n kalẹ̀. Ètò mú kí àwọn ọlọ́pàá náà tó fẹ́ ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin mú wọn, ṣùgbọ́n tá di pé ọ̀rọ̀ yóò bẹ́yìn yọ kó tó di pé wọ́n ṣínà ìbọn bolẹ̀ tó sì ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Ó ti dèwọ̀, ọlọ́pàá tẹ́ bá rí tó tún tẹ̀lé gbajúmọ̀ inú ìlú àbí olóṣèlú, ẹ fi páńpẹ́ òfin gbé o. Iṣẹ́ tí kò bófin mu ó ní irú ọlọ́pàá bẹ́ẹ̀ ló ń ṣe. Iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà náà tún tẹpẹlẹ mọ́ ìkéde tààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fi léde síta. Nínú ìtakùrọ̀sọ tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, Benjamin Hundeyin, lójú móhùnmáwòrán Channel Television, ibẹ̀ ló ti ṣe ní àlàyé wípé alẹ́ tó jẹ́ ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀-èdè Nàìjíríà, IGP Káyọ̀dé Ẹgbẹ́tòkun, ó tún tẹpẹlẹ mọ́ àṣẹ tààrẹ tí ó tún tẹpẹlẹ mọ́ àṣẹ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu pa wípé ọlọ́pàá kí ọlọ́pàá tẹ́ ẹ bá rí tó ń tẹ̀lé èèyàn jàǹkànjàǹkàn àbí olóṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ máa fi páńpẹ́ òfin mú ni. Bẹ́ẹ̀ náà ni ẹni tó jẹ́ alukoro ọ̀hún ó ṣe ní àlàyé pé ẹni tó jẹ́ IGP Káyọ̀dé Ẹgbẹ́tòkun ó ti pàṣẹ fún iléeṣẹ́ ọlọ́pàá ní Àbújá wípé kó yan àwọn ọmọ rẹ̀ lọ sí pápákọ̀ òfurufú tó bá bẹ ní Àbújá, kán sì mọ dọdẹ ọlọ́pàá kọ́lọ́pàá tán bá di ti ń tẹ̀lé gbajúmọ̀ ní ìlú àbí olóṣèlú kan. Bẹ́ẹ̀ náà ló tún ṣe pàṣẹ fún ti ìpínlẹ̀ Èkó. Ó ní gbogbo eléyìí yóò múnádóko dáadáa. Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ní àlàyé pé gbogbo iṣẹ́ táwọn ọlọ́pàá ń ṣe, ó tàbùkù iléeṣẹ́ ọlọ́pàá pẹ̀lú bá ṣe máa ń gbé ẹrù tẹ̀lé àwọn ènìyàn ọ̀hún. Kódà wọ́n tún máa ń ṣí géètì fáwọn èèyàn jàǹkànjàǹkàn míì ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìtàn ní ìgbésẹ̀ táàrẹ Bọ́lá Ahmed Tinubu gbé, ó mọyán lórí. Ọlọ́wọ́ bọ́tìnì wa mo bá gbé fọ́nrán rẹ̀ wọlé lẹ́yìn òṣọ́kà.
Support your call for people to take pictures and tag us, let us see. But I will assure you that it's almost impossible that they will get any pictures, except they are mistaken government officials that are statutorily entitled for VIPs, except for that. You see, the IGP ordered the AIG SPU to go to the Abuja airport and station his men there and arrest any police officer found escorting VIPs. He gave the same order to the CP, Commissioner of Police in Lagos State, to go to the Lagos airport and arrest any police officer escorting VIPs. That's how seriously we take this. Now, to what you said earlier about, oh, police officers doing demeaning jobs in rich people's homes. Yes, the IGP Too was concerned about this, very concerned, such that 2 weeks ago, before the presidential directive, he ordered that the policemen attached to all VIPs be withdrawn, and these VIPs should come forward to apply afresh so that we could reassess and revalidate. This was 2 weeks ago. And
Ẹ tún káàbọ̀ padà. Ọwọ́ iwájú náà nìròyìn ló ń tẹ̀sí báyìí. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Niger ti tẹ afurasí mẹ́ta mìíràn tí wọ́n ń fi ọmọ ṣe òwò ẹrú ní ìpínlẹ̀ ọ̀hún, lẹ́yìn tí ọwọ́ tẹ arábìnrin tó jẹ́ ògbólógbòó ènìyàn tí ń fi ọmọ ṣe òwò ẹrú ní orílẹ̀-èdè Nàìjíríà lọ sí orílẹ̀-èdè míì, èyí Victoria Ebunoha, tí wọ́n fi páńpẹ́ òfin gbé ní ọjọ́ 5 inú oṣù kọkànlá ọdún tá a wà yìí ní agbègbè Diko Junction, èyí ní ìpínlẹ̀ Nasarawa, níbi tí wọ́n ti ṣe ní àlàyé pé ọwọ́ tẹ̀ pẹ̀lú àwọn ọmọ tí ó ń gbìyànjú láti kó jápa. Bẹ́ẹ̀ ni ọwọ́ tó ti tẹ̀ mẹ́ta míì lára àwọn ènìyàn tí wọ́n jọ ń ṣiṣẹ́. Lẹ́yìn tí ìwádìí tẹ̀síwájú fínífíní dáadáa, àwọn mẹ́ta míì tí ọwọ́ tẹ̀ oná dárúkọ Chioma Onyaja, ẹni ọdún 55, ètò wá láti agbègbè Onyanya ní olúìlú tí ń ṣe Àbújá, tó tún fi mọ́ Joy Ndife, ẹni ọdún 48, tó ń wá láti agbègbè Kúrúdú ní olúìlú ilẹ̀ tí ń ṣe Àbújá bákan náà, àti Olúṣẹ́gun Àìsáyà Anjorin tó jẹ́ ẹni ọdún 44 tó wá láti agbègbè Orozo. Bẹ́ẹ̀ ni wọ́n tún ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí àwọn ọmọ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ táwọn oníṣẹ́ láabi ọ̀hún tá tó fẹ́ jí gbé lọ ṣe òwò ẹrú, níbi tá ti dárúkọ ọmọ àkọ́kọ́ Sefiu Lai Abdul Mumini, ètí wọ́n ṣe ní àlàyé pé wọ́n bá lákàtà wọn, tó fi mọ́ Possible Danlami àti Sofia Mama Sani. Báyìí náà ti kó àwọn mẹ́rẹ̀ẹ̀ta kúrò lákàtà àwọn oníṣẹ́ láabi ọ̀hún, nínú tó sì tún ní ìwádìí ń tẹ̀síwájú láti fi mọ́rú àwọn ènìyàn tó wà ní inú iṣẹ́ láabi yìí. Wọ́n ti fi ìwé ẹ̀rí àwọn olóṣèlú tó fọwọ́ sí júwèé ilé fún nínú ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n ti fi hàn dé báyìí, tí wọ́n sì ní wọn kì í ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú PDP náà mọ́. Ẹ rántí pé nínú oṣù tá a lò sẹ́yìn yìí, tí í ṣe oṣù kọkànlá, ó ní ìpàdé àpapọ̀ ẹgbẹ́ òṣèlú PDP ló wáyé ní olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́ tí í ṣe ìlú Ìbàdàn, níbi tí wọ́n ti kéde wípé àwọn ènìyàn kan nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún náà ti fọwọ́ sí júwèé ilé fún wọn kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP, látàrí bó ṣe fẹ̀sùn kàn wọ́n wípé wọ́n ń ṣe kúṣẹyẹ nínú ẹgbẹ́ òṣèlú náà, níbi tí wọ́n ti dárúkọ mínísítà fún olúùlú ilẹ̀ yìí ní Àbújá, Nyesom Wike, àti Ayọ̀ Fáyọ̀ṣe, tó tún fi mọ́ Anyanwu èyí Samuel ní àtàwọn tó kù ni wọ́n fi ọwọ́ sí júwèé lé fún nínú ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún. Báyẹn tó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú PDP náà, ó ti wá kéde wípé ìwé ẹ̀rí máa jẹ́ mi sọ wípé àwọn ènìyàn náà ti kúrò ní ẹgbẹ́ òṣèlú PDP òun lélẹ́yìí. Ọlọ́run bọ́tìnì wa wọ́n bá wa gbé fọ́nrán rẹ̀ wọlé nígbà tí bá ṣẹnu mi dédé síbí, tí màá sì máa kí wípé ó ní ẹ ṣé ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tẹ́ bá mi jẹ́, ẹ kú àìbínú títí nígbà tájọ máa pàdé. Tẹ́ bá níròyìn kan tẹ́ fẹ́ pàkíyèsí wa sí, ẹ kàn sí wa látòrí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà lójú móhùnmáwòrán yìí. Lẹ́yìn ọ̀sọ́kà láti mọ̀ dáyín lòun. Ó dàbọ̀ fún ti àsìkò yìí.
It's a certificate of expulsion of His Excellency Nyesom Wike. A copy, original copy, has gone to him via courier. This is the certificate of Ayodele Fayose, His Excellency. It has been sent to him also through courier. This is a proof that he has been expelled from PDP. Next is the certificate of distinguished Senator Samuel Anyanwu. It has been sent to him via courier. Next is the certificate of expulsion of Umaru Bature, Honorable. Next is the certificate of expulsion of Umaru Bature, Honorable Umaru Bature. It has also been sent to him via courier. Next is the certificate of Kamaluddin Adeyemi Ajibade, Senior Advocate of Nigeria. It has also been sent to him through courier. Next is that of Abdurrahman Mohammed. It has also been sent to him via
ALF Yorùbá TV. ALF Yorùbá TV. ALF LF Yorùbá TV.